Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa, guys. I hope you're fine. If you are new, kindly click on that subscribe button. Don't forget to on your notification bell so you can get notified whenever I post a new video. Then you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Welcome guys, welcome guys. I welcome you to another episode of Social Media Court with Arewa. Thank you guys for always sticking around. Thank you for the love. Thank you for the commenting. Thank you for commenting. Thank you for reaching out to me. I'm really grateful for all the likes, all the comments, all the sharing, all the subscribing. Thank you guys for always coming back. And I'm really grateful to every single one of you. You are all special to me, and I appreciate for always being with me. So I welcome you formally to my Social Media Court with Arewa. If you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. Don't forget, for any advert, for any sponsorship, for any donation, for any advice whatsoever, don't hesitate to contact me. My contacts are down below in the comment section area or also in the description box down below. Thank you guys for joining me once again today. So let's move on. We have some analysis to do and some judgment to do. So I'm sure you guys heard about Hushpuppi that was arrested in Dubai for cyber crime. I think he and his group, they intercepted some money meant to buy ventilators for Korokoro patients. Millions of dollars. Ha. Money that are meant for people, sick people. Owó táwọn kan dájọ́ tó ń fẹ́ fi tọ́jú àwọn aláìsàn. Money meant for sick people. That is the money that they had to get. Ibi tó wá burú jù fún jù. Okay, they now collected the money. The first thing he did was to buy a Rolls Royce Cullinan. I don't know the model. I don't remember the model of the car. A 2021 model of Rolls Royce is what this guy decided to first of all use the money to buy. Please, my brother and my sister, has the money not gone back to where it came from? Ní owó táwọn kan dájọ́ tó fẹ́ fi tọ́jú aláìsàn ni ìwọ wá kó o lọ ra mọ́tò. Báwo lo ṣe fẹ́ lo mọ́tò yẹn gan? Báwo lo ṣe rò wípé o máa rí mọ́tò yẹn lò lówó tó fẹ́ fi tọ́jú àwọn aláìsàn pẹ̀lú gbogbo àwọn èèyàn tó ti kú lórí ọ̀rọ̀ kòrókòró yìí? And yet you still see some Nigerians hailing him, solidarity, this and that. How do we actually support fraud like this? Kí ló ń dùn nínú wa? Is this a thing of pride? Why are we excited for such? Exactly why? We don't even have a good reputation sef. Nigeria, a ò ní good reputation. Tẹ́ ẹ bá rí fídíò tán lọ fi arrest ẹ̀, almost like 10 cars. Ah, ẹ̀sìn o. Let's move on. Now, there is a picture of a little girl, Okikiola, celebrating a 5 years old girl, celebrating her birthday with some photo shoot of heavily makeup and some bikini shirt photo shoot to celebrate her birthday. The picture went viral, really, really went viral. You know, normal Nigeria now, the ones that will criticize it, the one that will scrutinize it, the one that will drag it, the one that will, tẹ̀sí lójú. The picture circulated all around the world. So the mother decided to come out today to clarify some things concerning the picture. Now, she made the video with some English, ìbọn ńláńlá, big, big grammar, and some Yoruba in between. So for those of you, my kukuru, you people did not send me, but for those my fans that don't understand Yoruba very well, I am going to play some of it and translate it to English so that you understand, and I will not summarize it so that you can get from beginning to end what she tried to come up with that video. Here we go.
People, I know you are frustrated.
Do you know the school she is attending? Yẹmi Arò Òkìkíọlá. Orúkọ ẹ̀ rò ni. I know some people tó bá pè wọ́n jókòó pé nǹkan tó ń ṣe. Ah, today mo ṣáà ti wo online tí mo ti rí nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ tẹ wọn 4 years. Òun náà ti lọ make up fún ọmọ ẹ̀ yẹn. Ọmọ 4 years ó ti lọ make up fún. Just like táwọn èèyàn lè rí. I don't even care what people say. Ṣẹ gbọ́?
I know you don't care. I know.
Nǹkan tẹ́mi fẹ́ ni happiness ọmọ mi. We are living good. We are living fine.
Okay. Oh.
We are happy family.
Did you hear it?
You call me 20 years old, I'm fine by it.
Okay now.
But you people don't know something. Ọmọ tẹ́ ń sọ̀rọ̀ ọmọ 5 years yìí. She is my second born.
So, in that line that I just played now, she explained how we, I mean, people that are saying, things about concerning it, and that some people say she's 20 years old, and that they are not suffering. She and her daughter and her husband are all doing fine. And then some people decided and said that, ah, why didn't she use the money that she used, in making the makeup and the photo shoot to actually spend it on the education of the girl? And now she came out now to clarify that, do you people know the school that her daughter is attending? She mentioned the school, Anglican school in Shagamu. I guess they reside in Shagamu, Lagos State. In Shagamu, and she mentioned the name of the school, that it's one of those top three best schools in Shagamu area.
Ó ní ẹ̀gbọ́n 8 years.
And again, people call her 20 years old. Now she's telling us that that is even Okikiola is her second born. That she had that Okikiola have an elder sister of 8 years, and she also have a sister of 2 years. That is, she's a mother of three girls at the age of 20. She does not care.
Òun 5 years. Àbúrò ẹ̀ 2 years. Well, it's true. Mo tètè bímọ. But inú mi dùn pé mo tètè bímọ.
And she said, well, it is true. She started hearing children early and that she's happy that she did that. Do we know how many of these ladies that actually do àbọ̀ àbọ̀ láti kó gbogbo ọmọ sínú ṣáláńgá? That even the that she's actually really, really, really proud of herself, that children that some 50 years old women are looking for that they don't have, that God decided to bless her with such three brilliant, full of starch children.
Torí ọmọ yẹn, àwọn 50 years old woman are still searching for it.
Yes, they are.
Àwọn míì fi owó ń wá ọmọ yẹn.
Wọn ò dẹ̀ rí náà.
Pẹ̀lú rí obìnrin alálùbáríkà mẹ́ta.
Yes.
Ọlọ́run dà fún mi.
She's blessed with three.
Google it online, seeing 3 years, 2 years baby.
And then she said that we are complaining, that for those of you complaining that a 5 years old girl is wearing makeup, that today she has seen pictures of 3 years old, 2 years old, 4 years old girls, their mother, painting them with heavy makeup.
Tó ń fún ní full makeup. Some people are even
And she said if you people are frustrated, go and do your frustration in Buhari in Aso Rock. Don't pass your aggression onto her and her children.
Inside. I'm using bikini to give a photo shoot inside.
Bikini. Using, she said, what is your own in here using bikini for photo shoot?
What is your
Now some people say that the bikini gone self gone is not even done in the beach. That okay, so is it because that she actually wear bikini for the girl to, instead of taking her to the poolside to take the shot or to Bar Beach or that is the problem, the bikini or where the bikini picture was taken?
Àwọn èèyàn tó ti pè mí nípa ọmọ yìí ni.
That do you know how many people have called her all over the whole world concerning that picture of that little baby? That everybody want to endorse her to be the face of a product, to be this, to be that.
Well, maybe nǹkan tó sọ pé ó máa ṣẹlẹ̀ náà ló ń ṣẹlẹ̀. 5 years old birthday. You people made it a memorable thing that I will never forget.
A memorable. She said her daughter's 5 years old birthday, you people made it a memorable event that she will never forget for the rest of her life.
My entire life. Ẹ ń sọ pé makeup.
That her daughter pé orúkọ ló ń rò ó. Mi ò bẹ́ mo fẹ́ sọ̀rọ̀ nínú English, ẹ jọ̀ọ́ ẹ bá mi add yẹn mọ́ nínú comment section area. That the name of her girl is the one that's actually attributing to the fame, that her name is Okikiola. In Yoruba, Okiki is fame, Ola is wealth. Maybe we should now say wealth, no, fame of wealth, abi wealth of fame. Just put it like that.
You people, you are very confusing people.
Okay now.
Some people are saying makeup. Some people are saying I supposed to use the bikini beside.
That is, you people should choose a struggle. Is it the bikini gangan? Abi where the picture of the bikini was taken and not in the swimming pool?
Beach. What is your problem exactly?
Kò yé mi o.
You are all talking in the wrong.
You are all talking in the rubbish.
For people to notice that you are here. The bá wait like pé okay, ẹni nǹkan ọmọ yín táwọn èèyàn mọ ọmọ yín all over the country.
She also advised mothers that if you want your daughter to be known all over the whole world, just do a makeup on her, wear a bikini and take a picture of her sitting on your couch.
Ẹ ṣe nǹkan téèyàn kò ṣe rí fọmọ yín.
That do whatever anybody has not done for your child to make your child the best, the most talked about in the town.
People will know you.
Okay now.
Stop passing aggression to me. I admit it's none of your business.
Well, I feel you. Okay.
Àwọn míì kan tó yẹ pé iye years tó kìkì ti pé tó bá kìkì ti pé me. I'm just a lovely mother doing what is good for my baby.
Okay.
Kí ni problem yín?
Kò yé mi o, kò yé mi gan fúnra rẹ̀ bá ń bèèrè lọ́wọ́ wọn.
Nǹkan tẹ̀ ṣe ò make sense.
Kí ni problem yín? Kò yé, ó ń béèrè question ní ìwàhálà èmi gan mi ò mọ̀. Ìyá òkìkí mi gan mọ̀ problem wa.
Like some people are saying, the mother won't talk because they know what they did is very, very
Mother will not talk ìbáwo. She decided to say that some people will say the mother will not talk that. Which mother will not talk that? Initially, she doesn't want to say anything because she was on hospital. Although, if you see the video, she has this drip. I think they're passing drip on her. She said she's really, really sick on the sick bed. That she had to just to gather her strength to make a video out.
wrong. I never regret what I did
And true, true, if you see her video, she has this bandage on her, this, you know that needle that they will put in your hand if they want to put drip and all that. So,
for my baby. But during that time, I'm not feeling okay. I'm not feeling good. I'm on sick bed. I just have to force myself today just to do what I did today.
I understand that.
Ó wá sí online, ó wá envy ọmọ mi. People should not talk out of jealousy. This guy is doing fine.
Okay.
My Okiki is doing fine. My baby is doing fine.
Get it.
Doing fine and okay.
Ṣé ti gbọ́?
You are giving her the attention she needs. You guys don't know you are giving her the attention you need.
They don't know ni o.
You don't know how many people have been calling me, they need my baby face.
Now we know.
They want my own talk of the town.
Okay. She said, do we know how many of people that have contacted her because her daughter is the talk of the town? That her daughter and her family, her husband, and the rest of her children, they are all doing fine. That you people are giving her the attention that she wants. Well, that they are fine, oh, that pé kẹ́ fà wọ́n lẹ̀, that you people should not pass aggression on her and her family. Go and pass your aggression on Buhari and pé ẹ̀yin tẹ́ ẹ frustrate, ẹ má frustrate dọ́dọ̀ tòun o. That she's fine and she gave a reason for the photo shoot, blah blah blah. Although initially when I saw the picture, I have a comment, I have some reserved comment concerning it. But with the video of her mother now, I think I'm okay. I think I'm because ẹ bá tẹ̀lé bí woman lady náà ṣe rí ẹ nídìí àti bọ́dà pẹ́ fẹ́ máa rojọ́ lórí ọ̀rọ̀ yẹn gan mọ́. So let's move on from that. Now, ABIKE JAGABAN.
It is my cyber right to do whatever I choose to do on this Facebook. And it is our own cyber right, our own human right as well to do whatever she feels like doing on her own platform as well. As long as whatever it is that I practice here is not detrimental to well-being a person, whatever she does there.
That's the voice of ABIKE JAGABAN, nemesis of Tokunbo, Esabod Aboderin.
I see no reason why she should continuously intimidate my own practice here or bully them every now and then, as if they are lesser being to her. Okay. We're not going to be talking much because I can see that she's really goofing these days.
You said she's really goofing. That is, she's talking about Esabod. This is ABIKE JAGABAN. Since I've been seeing Abike and the fight concerning the fracas, she and Esther, Esabod. Actually, I am really, really disappointed in Abike today. I think it was yesterday. And Esabod was sued by maybe Ooni of Ife or his relative or on behalf of him. And the court case was today. I think they went, and I don't know the outcome of it, but I don't think it's anything serious.
Now, Esabod had an interview, was it yesterday or day before yesterday, with BBC Yoruba. That's the reason why Abike Jagaban came out yesterday in respect of the interview that Esabod was to have. She did have the interview and it went smoothly. Now, she came online, she made a show, Abike, and you could hear where she was saying that Esabod has a cyberspace. She can do whatever she likes on her cyberspace, and she has her own cyberspace as well that she can do whatever she wants on her cyberspace. So why are you bothered about what another person is doing on each other's cyberspace? That's not the end of it. What really, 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 really disappointed me in her is when she started mentioning about the BBC interview. You could hear it in her voice that she's really an hater.
She's goofing so much. We're going to be going to all her old videos. I can see she said she's getting ready for some yeah interview by BBC Yoruba Nigeria tomorrow.
Can you imagine that? Did you hear that?
Oh, fake. Such a very fake house. Even Onibara and Titi, BBC Nigeria Yoruba picks them. BBC Nigeria that picks. Àwọn aṣẹ́wó tó lọ kó ní Oman. Are you kidding me? Are you okay?
Did you hear that? BBC tó lọ kó, tó lọ interview àwọn aṣẹ́wó tán kó láti Oman. I'm really disappointed in Abike. Èní mo ṣe mọ̀ pé kò kí ń ṣe èèyàn. No, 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 no. She is a bitter person. Onílara. Onílara ni lady yìí. Ó disappoint mi gan-an ni. You are so bothered about the interview. Indirectly, you're actually really, really jealous of another person's achievement. Ó kéré, kò kéré, BBC interview aáyán. So, bí inú Esabod ṣe ń dùn wípé BBC reach out sóhun pé kóun wá ṣe interview. How is her goofing your headache? Why are you so pained concerning the interview, no matter how little it is? For you to delicately came out because of it really shows the kind of person you are. Èní ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé lady yìí.
Ọmọ tó ń ta àtíkè tó wọ́n ń jù dìbà lẹ́kọ̀ọ́ BBC gbé pé kí ló gbé yín dédi iṣẹ́ yìí. Are you okay? It's just BBC Nigeria, local BBC. Orí ò pé.
She said local BBC. Ah, in fact, mo really were disappointed in Abike. Honestly, really disappointed. Èní ni mo ṣe mọ̀ wípé ọmọbìnrin yìí onílara ni. Ìlara yẹn ti wá wọ̀ ní ẹ̀jẹ̀ gan-an ni. Ṣe máa wà àwọn tó jẹ́ pé tí ògo èèyàn kan máa ń fún ní headache, tí àṣeyọrí àwọn kan ní ẹ mọ̀ kíyàn fẹ́ ṣàṣeyọrí, kò sí bó ṣe lè cover up pé mi ò lára ẹni yìí, onílara, kò sí bó ṣe fẹ́ cover ẹ̀ up, ó máa jáde ní. Onílara ni lady yìí, onílara gidi gan ni lady yìí. Mo dẹ̀ wà disappointed. Èní ni mo ṣe mọ̀ pé kò kì í ṣe èèyàn. Àbíkẹ́ Jagaban kò kí ń ṣe èèyàn. Onílara burúkú burúkú, onílara burúkú ni lady yìí. BBC local, tó bá jẹ́ pé wọ́n ní BBC local yẹn pè fún interview, ó máa lọ. Èèyàn ń pèèyàn sí oní ó ń goof about it. Kí ló kún ẹ̀ ń bẹ̀? Anything can be an achievement to anybody. Anything can be an achievement to anybody. Do you people remember the story of Jumoke Oni bread that was hawking bread, that T.Y. Bello, that she photobombed the shot? That's just how it is. BBC Yorùbá ló fẹ́ interview Esabod. Ìwọ wá ní pé kí ló tí inú Esabod ṣe ń dùn. BBC local now. Kí ló ń ká ẹ lára nínú interview BBC tí ó ń mú orí Esabod wú? Kí ló kún ẹ níbẹ̀? Tí ò bá jẹ́ onílara, kí ni ó kún ẹ nínú ibẹ̀? Oní nǹkan tó wọn ló lè ṣe ní cyberspace ẹ. Kí ló dé tó ń keep track nǹkan tí Esabod ń ṣe lórí cyberspace ẹ?
Ta ló ń yàn ẹ́ bíi spokesperson fún àwọn tí tó bá tí Esabod bá ń bájà? Blogger ni ẹ́, blogger l'Esabod. Tí wọ́n wá gbéṣẹ́ fún Esabod láti blog, yóò blog. Kí ni tiẹ̀ pẹ̀lú iṣẹ́ oníṣẹ́? Kí ló ń ká ẹ lára pẹ̀lú iṣẹ́ oníṣẹ́? Kò yé mi ní o, ká béèrè o. And again, Kábíyèsí Onírìṣà, níbo la ti ń gbọ́ kí ọba sue oníwèé ìròyìn sídìí ẹjọ́ pẹ̀lú gbogbo rọ̀kàtíà tó ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé? Ṣé kábíyèsí nìkan ló kọ́kọ́ jọba nífẹ̀ẹ́ rí ni? Látijọ́ tí kábíyèsí ti wà lórí àpèrè, tí orúkọ wọn ò bá sí nínú eléyìí, orúkọ wọn máa sí nínú yẹn. Torúkọ wọn ò bá sí sílẹ̀, àwọn náà máa lọ catwalk, àwọn náà máa lọ ka Bíbélì, àwọn náà máa lọ ṣẹ́ òru, àwọn náà máa. Àtijọ́ tí kábíyèsí ti gorí àpèrè yẹn, one way or the other, orúkọ wọn come up. The late Ọọ̀ni Síjúwadé, ṣé bí bàbá ṣe gba gbogbo social media náà lélẹ́yìí ni? Ọmọ ní tóbi ni Yorùbá jẹ́ kó mólú àbí kíní kan kìnìún kan. Ṣé Àbíkẹ́, ṣé wọ́n ti assign ẹ wípé gbogbo èèyàn tí Esabod bá ti ń bájà àbí iṣẹ́ tó bá gbé fún Esabod tí Esabod bá ń ṣe nìwọ fẹ́ máa jáde máa jàjàǹgbara lórí ẹ̀ ni? Blogger ni ẹ́, blogger lẹ́ni yìí, blog tiẹ̀ o ò ní ìdá tí jókòó ti blogging based on blogging téèyàn kan blogging. ABIKE JAGABAN, onílara burúkú òun ni ọmọbìnrin yìí. Amọ̀niṣeni, aṣenibánidánirù, oní tó máa ń sọ pé ẹni tó máa gbégbá orókè onílara fún ọmọbìnrin yìí ní number one person. Ẹ jẹ́ ká tiẹ̀ yọ ti pé ìjà wà ńlẹ̀ kúrò. Statement tó sọ wípé local BBC, statement tí ọmọ yìí, tí ọmọbìnrin yìí tó sọ wípé àwọn aṣẹ́wó tán kán wá ní ọmọ BBC interview wọn, kí ló mean? What do you mean by that statement coming out from your mouth? Obìnrin dẹ̀ ni ẹ́. Kí ló ń ká ẹ lára? Kí ló ń lára interview fún? Tí BBC bá jẹ́ local, báwo ló ṣe kàn ẹ́? Báwo ló ṣe kàn pé BBC interview àwọn aṣẹ́wó kan tó kó wá láti Mecca àbí ọmọ kan lẹ́kọ̀ọ́ tó ń fìdíjó tí BBC interview? So what? Why are you so jealous? Why are you so pained concerning it? Why? Kí ló dé tó o ṣe lára bẹ́ẹ̀ yẹn? Ọmọbìnrin yìí, in fact, ó jọ mí lójú gan ni, mo lanu ni pé what? Ìlara yẹn ti mú ní ẹ̀jẹ̀, kò lè ṣe kí ni, kò lè bò ó mọ́lẹ̀ mọ́, ó ti ń bò ó láti jọjọ́ ẹ̀. Now ó ti ru jáde. Ẹni tó ń sá fún lọmọbìnrin yìí, ẹni tí wọ́n ń sá fún òun ni ABIKE JAGABAN. Let's move on, guys.
Wọ́n máa ń dáfá. Nígbà tí wọ́n lé Muhammad lọ́jọ́ òní ṣe bí òun àti Abubakar Siddiq wọ́n jọ sáwọ́ nù gíní. Ibi tó sáwọ̀ yẹn wọn ò rí wọn gbà náà. Wọ́n da fánà fún ọ̀kẹ́ ibi náà wà.
Àfáà kan ló ń sọ̀rọ̀ ṣe é.
Ẹ ní àmọ́ ẹ̀ ní rí. Ẹ mọ̀ ní àmọ́ ẹ̀ ní rí.
Okay.
Wọ́n da fáwọn kalẹ̀ báyìí pé ibi tán wà ní. Wọ́n dẹ̀ gẹ́ ìjà ibi tán wà náà.
Wọ́n gẹ̀ tí.
Ifá sọ pé ibi tán wà ní. Ifá náà ló mú yín fún wa. Ẹ̀rí báyìí ti ń dà ní.
Ìmáàmù kan ni wọ́n sọ̀rọ̀ yẹn. Now, I want to talk about a voice record of a voice conversation record of an alleged, I think I should play that for you so that you will know where I'm coming from.
Ẹ kújọ́ mẹ́ta ma.
Àwa ni ẹ sà.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè àwọn kankan lọ́wọ́ yín ni ma.
Ok sà, à ń dá yín lóhùn sà.
Torí mo rí kíní lórí Facebook ni mà.
Yes sà.
Àwọn kankan wà á kílà sí mi mo ṣe pè é.
Ok.
Ṣé Muslim ni yín ni mà? Àbí Christian? Àbí
Oníṣẹ̀ṣe làwa ni sà.
Oníṣẹ̀ṣe, ok.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé gbọ́ mà? Torí kíní yẹn ẹ fi ń ṣe nígbà pé.
Muslim àti ìṣẹ̀ṣe àti Christian mẹ́tẹ̀ẹ̀ta làwa ń ṣe nítorí pé àwa ò lọ́ọ̀ká ẹ̀sìn.
Ok, ẹ ṣeun gan ma. Ẹ ṣé kí n béèrè ìkan lọ́wọ́ yín mà?
Mo ń gbọ́ yẹn.
Torí inú mi dùn pé kí n láti mọ̀ yín.
Sọ̀rọ̀ pé téèyàn bá jẹ́ oníṣẹ̀ṣe ń sìn, ẹni tí ò bá mọ kankan nípa àṣẹṣe, tó bá wà lọ múra bí oníṣẹ̀ṣe, ṣe mọ̀ pé ó ń ta àwọn èèyàn jẹ nìyẹn, àbí ẹ̀kọ́ ni mà?
Tó bá múra bí oníṣẹ̀ṣe, ó ń tan àwọn èèyàn jẹ ni.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ṣé wá rí ìmúra tí èmi mú tẹ̀yìn rí yẹn, ṣé ń gbọ́rọ̀?
Mo ń gbọ́ yín mà, mo ń gbọ́ yín mà.
Ọ̀nà mẹ́ta ni mo fi gbà bá
If you want the video, I will send it to you. Just talk to me on my WhatsApp.
Wọ́n bí mi sínú kí mùsùlùmí ni. Mo tún fẹ́ mùsùlùmí. Mo pé mo yan ẹ̀sìn mi láàyò. Mi ò kó ní nǹkan kan. Tí bá wọ mọ́ṣáláṣí, ẹ̀ lè lé mi jáde. Tí bá wọ ṣọ́ọ̀ṣì, wọn ò lè lé mi jáde.
Ẹ ṣeun gan màmá, Ọlọ́run ó jẹ́, Ọlọ́run ó lọ́ra ẹ̀mí yín, Ọlọ́run ó ṣe dáadáa fún yín. Ṣé ń gbọ́ mi mà? Ṣé rí nǹkan tó ń pè ní Ìsìlámù? Ṣé rí Ìsìlámù àti ìṣẹ̀ṣe àti Christian, wọn sì kan náà. Ọlọ́run sọ nínú Quran, Ọlọ́run ní inna dina indallahi al-Islam. Ọlọ́run ní dájúdájú o, ẹ̀sìn kan tó wà lọ́dọ̀ Ọlọ́run tó jẹ́ ẹ̀sìn tó Ọlọ́run náà ní Ìsìlámù. Ọlọ́run tó wá sọ́kùnrin nínú Quran náà, Ọlọ́run ní ẹnikẹ́ni tó bá tó lọ wá ẹ̀sìn míì àbí ìlànà míì àbí nǹkan míì yàtọ̀ sí kó jẹ́ mùsùlùmí tí a mọ̀ náà lọ́yọ̀ kan tí ò ní pa awo àti ìṣẹ̀ṣe àtòrò mọ́, Ọlọ́run tó bá tó lọ wá ẹ̀sìn ìlànà tó yàtọ̀ sí Ìsìlámù, Ọlọ́run ní ẹni tó ẹyọ òun ò ní gbà lọ́wọ́ tọ̀. Ọlọ́run tó bá jẹ́ ọlọ́dàjọ́ ẹni òfò ló ń tọ̀. So Ìsìlámù àti awo òun sì kan náà mà.
Bó ṣe wà lọ́dọ̀ yín yẹn sà.
Bẹ́ẹ̀ ni mà.
Pé Ìsìláàmù òun ni ẹ̀sìn òtítọ́ yẹn.
Lọ́nà.
Bẹ́ẹ̀ ni mà.
Bẹ́ẹ̀ ló wà lọ́dọ̀ àwa náà. Pé ẹ̀sìn ìbílẹ̀ wa òun ló jẹ́ ẹ̀sìn òtítọ́. Àwọn Kírísítẹ́nì náà máa ń kílèmù wípé àyàfi ẹni tó bá gba Jésù fún wọn yẹn nìkan gbọ́ ló lè ráyé wá àbí ló lè rí ìjọba ọ̀run lọ. Tó tá bá ní ká máa tẹ̀lé gbogbo ilé, a máa máa ṣira wa lọ́nà.
Ẹ ṣeun gan. Mọ́ mi, a síra lọ́nà màmá, ṣẹ́ ń gbọ́ mi mà? A síra lọ́nà. Ẹ mọ tó ṣẹlẹ̀, ṣe rí pé téèyàn nǹkan téèyàn bá ń ṣe lénìí, téèyàn bá ti lè rí ẹ̀rí mú wa kó fìdí ẹ̀ múlẹ̀, kéèyàn gbé nǹkan yẹn jùlẹ̀ ni. Mo ń sọ nǹkan tọ́lọ́run bá sọ nínú Kùránì, Ànábì Ìsá táwọn kíṣẹ̀ láwọn ń tẹ̀lé, wọn tẹ̀lé tọ́lọ́.
Ṣé sọ bí tó wà nínú Kùránì yẹn, mo lè sọ bí tó wà nínú Bíbélì fún yín.
Now, that is a phone conversation of an Alfa speaking to a lady, and should I say Ìṣẹ̀ṣe? I don't a traditional worshipper, that a picture of her, or she has a forum on Facebook. She's into Ifa, tó ń dáfá, àwọn oníṣẹ̀ṣe. Now, she wore hijab in one day, I think last week or so, a few weeks back. So, and Afa now, Muslim community, I don't understand. This is Yoruba. Oh, yeah, can sound Yoruba gone. I think I should say it in Yoruba before. So, but I just want to say it in English and so that you guys can understand. Now, he now gave a call to the lady, and Afa now called it the lady that a picture of her was seen using an hijab, and she's a traditional worshipper. That's maybe that's a sin. I've been you could hear in the conversation trying to establish the fact that she's misleading or something like that, that she wore hijab. Although the lady, I was part of the people that actually contacted her that she should not come out to make any video concerning it, because èmi kàn fi pa wọn fine pé wọn ò deserve response, wọn ò deserve response. But she came out this morning to make a video about it, and she gave her reasons that part of our traditional religion, they have their own too, the way Christianity have their own, and then the Muslims as well. That the Ìṣẹ̀ṣe people, that instead of them to actually come out now, to join her in settling this controversy, but they are hiding, and part of them, I don't know, maybe they, there's competition in everything, even in Islamic religion, even in Christianity, things like that happen. That's one of the reasons that made her come out, and she did came out, and she even said that she was coming from an occasion that very day, that she went to a fidal, that's a fidal prayer for a deceased person, for a Muslim, that's her uncle. That's the reason why. And again, that the Afa, they like has no reason, has no right to actually say you cannot wear this, abi you can do this, abi you cannot do that. You know that she does not go past her boundary. That they were just trying to, in that conversation. Now, where really got me that I have concern towards is Muslims, especially to the Yorubas now, Yoruba land Muslims, you people need to go and learn how to live with other religion. Number one, somebody was saying if as she dressed, that if somebody see her, what would they think she is? Number one, I think you Muslims need some lecturings concerning it. And I was even disappointed that Al Fulani, a prominent Afar, came out in response to this. I was really surprised and disappointed in that. If you listen to the first audio that I played, it was an Afar talking about and Sheikh talking of making a lecture in a lecture place, talking about Ifa, talking about how they consulted the oracle in knowing where Muhammad when they were fighting war in Saudi Arabia at that time. Is that not like that is Ifa not in traditional religion? Although that's a bygone, by the way, for you to know how hypocrite this Yoruba Muslims. Now, Nigeria is not a one country religion. Nigeria o kò kí ń ṣe ìlú ẹlẹ́sìn kan. Kò dẹ̀ sí law, there is no law in the constitution of this Nigeria that states that one person cannot wear or a particular cloth or dressing is intended to a specific something or a specific person. Kò sí law kankan tó fìdí ẹ̀ múlẹ̀ ní Nàìjíríà. So kò sí anybody tó ní ẹ̀tọ́ láti máa dictate pé eléyìí ni kò wọ̀, o ò lè wọ eléyìí. Kò sí ẹni tó ní ẹ̀tọ́. There is no one, no one has that right to dictate what this one can wear or what that one cannot wear. Ṣọ́rọ̀ mi yé yín, ẹ̀yin èèyàn mi o? Anybody can dress however they choose to. You like it is hijab is not even a religion dress. Hijab is not a religion dress. It is a culture. A culture. It's not a religion dress. It is mostly worn in the middle, in the Arabian Peninsula. Way, way, way before the advent of Islam. Way, way, way. Kán tiẹ̀ tó bí Muhammed yín gan. Before kí Ìsìlámù tó wà gan, òun làwọn obìnrin ti ń múra bẹ́ẹ̀ yẹn ní agbègbè ibẹ̀ yẹn. Each region have their traditional mode of dressing. This particular hijab is mostly worn in the Middle Eastern region, in the Arab, if you go to Indian, Pakistani, you see 99% of their female wear hijab and they don't practice Muslims. They are not Muslims. Most of them are Buddha. I mean, they fall into the Buddhism, I mean, Buddhism religion. So what do you say about that? It is not a religion. Yoruba Muslims should go and learn how to co-live with other religions. Everything is not to be dragged into their religion, although they are actually embarrassing themselves. Nǹkan tẹ́mi rí sí nìyẹn. Because àìmọye àfáà tẹ́ jókòó sórí Facebook. Ẹ̀yin náà lẹ ń drag ara yín, ẹlẹ́bọ lélẹ́yìí, Sufi lélẹ́yìí, kìnnì kan lélẹ́yìí, ẹlẹ́bọ. They are fighting themselves. These same Muslim people that are complaining o. Gbogbo yín dáwọ́ pọ̀, ẹ̀ ń rojọ́ lórí ìmúra ẹni yìí. Ẹ̀yin náà lè jókòó sórí Facebook, lẹ́ ń búra yín, ẹ̀fà ẹlẹ́bọ, ẹ̀fà ẹlẹ́bọ. Kò sí nǹkan kan tí wọ́n bá tẹ̀ ní pé that dressing, hijab, Catholic, that is how they dress in Catholic before the advent of Islam. Tó bá tẹ̀ ní pé anybody tẹ̀ fẹ́ ṣòfin pé tó fẹ́ sue èèyàn, Catholic gan ló yẹ kẹ́ ni ó yẹ kó sue ẹ̀yin mùsùlùmí, because àwọn ló ń múra bẹ́ẹ̀. Àwọn Catholic ni wọ́n múra bẹ́ẹ̀ kán tẹ̀ tó mọ̀ pé bóyá Islam fẹ́ wá ní yí ẹ̀kan àbí kò sí yí ẹ̀kan. It is a culture dress, mode of dressing. It is not a religion dress. Anybody can wear hijab. Anybody can wear it, whatsoever you choose to wear. The English wear that gbogbo yín tẹ́ ń wọ̀ káàkiri, don't you know it belongs to the English people? Don't you know English people have their own religion? Does that mean you are practicing that religion? Should they now sue you for dressing like them? Àbí gbogbo kóòtù, suit tẹ́ ń wọ̀ ká, gbogbo shirt, T-shirt tẹ́ ń wọ̀ kiri, ṣé inú ẹ̀sìn yín ni inú Nàìjíríà? Ó wá láti ilẹ̀ Yorùbá àbó wá láti ilẹ̀ Nàìjíríà, àbí ọmọ ìlú yìí ni ó create, àbí ni wọ́n múra bẹ́ẹ̀ yẹn ni?
Ẹ̀yin Mùsùlùmí, ẹ lọ kí ọwọ́ ọbọ yín jẹ́jẹ́. Ẹ ń ṣe yẹ̀yẹ́ ara yín ni. Tọ́n bá tiẹ̀ ní, if anybody is even going to sue anybody, it's supposed to be the woman. Tó bá jẹ́ pé mi ni mo máa sue àfáà yẹn, nítorí wípé ṣé dáhùn Mùsùlùmí gan, hypocrite ló tún pọ̀ nù wọn. Sometimes ago, an incident happened that a lady went to some specific afa in respect to that she's looking for the fruit of the womb. The afa later was toasting her, a married woman. Oh. She made a call to the afa. They were discussing, leaning the afa on. She made a record about it, and then she posted it on social media. This set of Muslims were the one coming out and start castigating the woman, threatening her that they will sue her for releasing the conversation of he and the afa to social media. This same you people now coming here, make a record up from, I mean, make record of someone and you post it without informing that person. You did not inform her that you are making a record of your call, of your conversation with her. You did not inform her that you will post that conversation or that recorded conversation on social media. If I am the one, ó máa sue yín ni, because breach of privacy. It's almost as if pé mo send the ìhòòhò mi sí ẹ, o wá post ẹ sórí internet, mo máa sue ẹ because mi ò fún ẹ ní go ahead, mi ò fún ẹ ní consent ni. If anybody is going to even sue anybody, it is her that will sue that afa that made a record unknowing to her and still went ahead to post it unknown to her without informing her. Ó dẹ̀ ti dá gbogbo yín lóhùn. Àfà Òfùlání ó ti dá yín lóhùn. Àtàyìn Mùsùlùmí tẹ́ ń sọ, àwọn àfà tó ń sọ̀rọ̀, ó ti fi àdírẹ́sì ilé ẹ̀ síbẹ̀. Ṣe bẹ́ẹ̀ ní nọ́mbà ẹ̀? Ẹ pè é, lọ bá nílé, ẹ lọ bàjà nílé wípé kéré tó ṣe wọ hijab, ẹ lọ nà mọ́lé lẹ́yìn tẹ́ lójú tì yìí, ẹ lọ nà mọ́lé. Ṣe bó ti fún ilé àdírẹ́sì? Our address is open to the public. Go and fight her, go and beat her. It is not, hijab has nothing to do with religion. Nigeria is not even a one country religion, for crying out loud. Tí ẹ̀yin Mùsùlùmí tẹ́ bá lè bá àwọn ẹlẹ́sìn ẹ̀mí ìgbé Nàìjíríà, ẹ gbé bá káyà yín, ẹ lọ sí ìlú tó jẹ́ pé religion yín nìkan làwọn tó ń gbé bẹ̀. Ẹ ò ní right láti sọ pé nǹkan báyìí ni kẹ́ni yìí wọ̀ àbí nǹkan báyìí ni kò yẹ kẹ́ni yìí wọ̀. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Orí social media ló wà. Nǹkan tó bá wùn ló lè kó síbẹ̀, nǹkan tó bá wùn ló lè post síbẹ̀. Kò sí law kankan tó stipulate ẹ pé ẹ láti challenge ẹ, ẹ láti máa command ẹ pé kò lè wọ̀. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ó tiẹ̀ sọ pé ìgbà tóun lọ sí Dubai lòun fi owó ara òun rà á. Àbí kí lẹ́yìn sọ tó tí ó tó dùn lẹ́nu yín? It is culture dressing. It has nothing to do with religion. Ẹ má máa bẹ embarrass ara yín mọ́. Ẹ kàn rubbish ẹ̀sìn yín gan ni. Ẹ rubbish ẹ, gbogbo nǹkan lè ní ẹ máa ń drag sínú eléyà ẹ̀sìn ni. Ẹ tẹ́ bá ti mọ̀ pé ilẹ̀ báwọn ẹlẹ́sìn mi ẹgbẹ́ báàgì yín, ẹ máa lọ bí tẹ́ ẹ ti wá. Àfáà lẹ̀rọ̀ ní Ìbàdàn tó jẹ́ pé ó ń sun àwọn ọmọ lọ́lẹ̀, tó ń marry ọmọ 12 years fún àwọn ọmọ, fún àgbàlagbà. Àfáà lẹ̀rọ̀ tó jẹ́ pé ó ti brainwash, ó ti gbé àwọn èèyàn, àwọn èèyàn wà ní gbèkùn ẹ̀ ń bẹ̀. Gbogbo ẹ̀yin àfáà yìí, ẹ̀rí yẹn dá sí o, ẹ̀rí yẹn sort, ẹ̀rí yẹn dá sí. Ẹni ẹlẹ́ni tó ń rọra ṣẹ̀ṣẹ̀ sí ẹ̀, tó ń ṣe tiẹ̀ lẹ́yìn wá ń lè ẹ ó wọ hijab, kò lẹ́tọ̀ọ́ láti wọ hijab ẹ, kìnnìkan kìnnìkan, ó ń lọ sínú iná. Ó ga o. Gatekeeper, key holder, gatekeeper of hellfire, gatekeeper. Àwọn Mùsùlùmí ni gatekeeper of àwọn ni chief of matron of nínú hellfire. Òun ló ṣe mọ ẹni tó ń lọ nínú iná, òun ló ṣe mọ ẹni tó ò ní lọ nínú iná, torí pé ẹ̀yin gangan lọ́lọ́run kó kọ́kọ́rọ́ iná inú iná yẹn sí, géètì inú lọ, bíúdù inú iná. Ẹ̀yin ọwọ́ ẹ̀yin Mùsùlùmí ni Ọlọ́run gbé kọ́kọ́rọ́ ẹ̀ sí. Ẹ̀yin lẹ ń ṣe àmójútó inú iná, chief matron of hellfire, gatekeeper of hellfire. Ẹ̀yin tó bá ṣe lè ń lọ sínú iná, ìwọ gan ti lọ sọ́run rí. Ṣé ticket heaven tí ẹ̀gan ti ṣú ọ̀? Ìwọ ló máa sọ pé ẹni tó ń lọ náà, àbí ẹ̀yin lẹ máa sọ ẹni tó ń lọ nínú iná? Gatekeeper, chief matron of hellfire. Ó yẹ kí woman yìí, ó yẹ kó sùn yín ni. Ẹ̀yin àfáà tẹ pé yẹn, tẹ record video, tẹ record ẹ, tẹ wá post sórí social media, tẹ bá tiẹ̀ máa bá wí, kò yẹ kí gbé sórí social media. Ẹ ò ní right láti record conversation yẹn, láti wá post ẹ without informing her. You have no right. Ẹ mọ right yín, ẹ mọ kọ́ tẹ́ ṣe. Tó bá jẹ́ wípé ìlú èmi tí òfin wà ní, wàláì, ó máa sọ yín ságàdàngodo ni fún nǹkan tẹ́ ṣe yẹn.
Ó máa sọ yín tí àgàdà tó bá jẹ́ wípé irú àwọn èèyàn tó yẹ pé kinní ni ẹ̀yin gan fún ara yín, ẹ ti gbogbo yín tẹ̀ ń ṣẹnu belebele yìí, ẹ ti lọ máa wọ bí ẹ ṣe fẹ́ gba lọ́ọ̀yà, torí nǹkan tẹ́ ẹ ṣe yẹn, wọ́n ń ṣe láyé. Breach of privacy ló ń pè é.